No, have no religion, no hate nínú òfin. Ìfẹ́ làkọ́kọ́, ọ̀kan ṣoṣo lOlódùmarè, ọ̀kan ṣoṣo lọ́run àtayé, ọ̀kan ṣoṣo lOlódùmarè, ọ̀kan ṣoṣo lọ́run àtòṣùpá. Ah, yeah. Ìfẹ́ ooo làkọjá òfin o, ìfẹ́ ooo, ìfẹ́ làkọ́kọ́ o, ìfẹ́ ooo, ìfẹ́ làkọ́kọ́.
Ashhadu anna Muhammadan Rasulullah. Hayya ala salati.
Ẹ wọ ẹgbà, a máa ṣe ìkórè.
Hayya ala salati. Hayya ala falah. Hayya ala falah. Allahu akbar, Allahu akbar. La ilaha illallah. La ilaha illallah. Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Ẹ wo màmá, màmá. Ìyá wa.
Bàbá wa.
Kò dán tẹ̀ ń ṣe yìí. Kò kọ́kọ́ tòfin, kò sì tọ̀nà, kò tọ̀lànà Ìsìlámù. Béèyàn bá ń pèrún, kéèyàn máa sọ̀rọ̀ ká tó wálé yẹn wá ń pariwo. Ẹ̀yin wá ń pariwo ní àyè wá ń ṣe wá gbà wá gbà, kí ni ká wá gbà?
Ẹ wá gba Jésù ni, bàbá.
Ní ọwọ́ ta ni?
Bẹ́ẹ̀ ni, Jésù òun nìkan ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Ó ní kẹ́ ẹ wá, kẹ́ ẹ tọ̀ mí wá, kẹ́ ẹ bá lè gbòmìnira.
Ẹ màmá, ẹ dákun, ẹ má bínú. Àwọn òbú yín ní tẹ̀ ń ṣe, nítorí pé làkúndínù kún wà líyẹ̀ dínì ni tiwa làwa ń ṣe àyín iwájú mọ́sáàsì lẹ̀ sí wà. Ẹ̀yin náà wà gbà yín, àbí ibi tẹ́ ẹ̀ ti ń bọ̀, àbí kẹ́ ẹ gba báyìí kẹ́ ẹ mọ kéde ti yín kí. Ẹ dákun, ẹ má fi ti yín ní ti ala ṣé ẹ rí Jésù tẹ̀ ń sọ, ànábì Ìsá làwa mọ̀ sí.
Ẹ wò ó, ẹ kúrò nínú ẹrú, ẹ di ọmọ, ẹ bọ́ sọ́nà, ẹ bọ́ sọ́nà. Gbogbo eléyìí tẹ̀ ń ṣe yìí, inú igbó lẹ wà.
Ẹ wo ìyá ọ̀nà.
Bàbá gbó.
Èmi bàbá gbó. Ọ̀dà ní tí àwa ń ṣe ń bí ó yàtọ̀ sí tọ̀dọ̀ tí yín tó bá yẹ pé yóò lẹ́fẹ́ gbọ́. Àwọn ò sọ pé kẹ́ ẹ má ṣe tiyín, àmọ́ gbogbo ariwo yẹn lọ máa pa wájú ọ̀dọ̀ yín. Ẹ má dé àyín mọ́ o. Ẹjọ́ ó jẹ́ àkọ́kọ́ àtìkẹyìn fún yín nítorí pé kò gbọ́ làákà èmi. Ẹ gbọ́sẹ́.
Ṣé ẹ sọ pé orí tèmi ò pé ni? Ẹ torí ẹ ò pé, ẹ tí ò ní làákàyè tó sọ pé ẹ̀kọ́ ò ní làákàyè. À ń sọ òótọ́ ọ̀rọ̀ fún yín, ẹ gbọ́ òótọ́ ọ̀rọ̀. Ẹ gba Jésù, ẹ gba Jésù, ẹ gba Jésù.
Mo ti wá rí i pé alábùkù ni.
Èmi.
Ẹ tí ọ̀fẹ́ gbà pọ́nlé ni yín. Gbogbo bá a ṣe ń bá yín sọ́nà ẹ fẹ́ gbọ́. Ẹ gbà yín, ẹ gbà báyìí.
So you are insulting me because I'm telling you the truth. Mo sọ tọ̀rọ̀ fún yín. Ẹ bú mi. Mo fẹ́ wọ ẹjọ́ bẹ́ẹ̀ lé níbí. Wá gbà á, wá gbà á, wá gbà á, wá gbà Jésù sáyé ọ̀. Yéé! Omi! Ah! Nígbà COVID yìí.
Ẹ fẹ́ láìsàn 19 nù.
Ìwọ ọmọkùnrin yìí.
Ní kí ni?
Ah! Èṣù ni ẹ́, èṣù! Gbogbo ara mi omi.
Orí ẹ má jẹ́ sọ̀rọ̀ tí ọ̀dà sí iwájú ilé ọlọ́mọ wa kó má pé yóò mọ yín tí mọ́ ni o.
Ẹ wọ kátà ṣe sí fún mi. This old man.
Kò kárí àlọ́ àlá.
No, I've no religion.
Agogo náà kù ìṣẹ́jú 2 dá ẹgbẹ́ òun dúró.
Bàbá evil ni bàbá yìí, Boko Haram ni àwọn people yìí o. Boko Haram na àwọn people, Boko Haram.
Lọ́lọ́dúnmarè, ọ̀kan ṣoṣo lọ́run àtayé, ọ̀kan ṣoṣo lọ́lọ́dúnmarè, ọ̀kan ṣoṣo lọ́run àtòṣùpá. Ah, yeah.
And so, well, okay, straight to business. So, proposal tí àwọn deeds company yẹn submit ni, and tẹ́ bá go through ẹ̀ máa rí pé good deal and 70% ní offer tó fẹ́ fún wọn. So, màá ní kí n go through ẹ̀ ká lè fún wọn lówó. Trust me, it's a good deal. Mr. Khalid. Mr. Khalid.
Oh, wow.
Ẹ ṣọ́ pé wọ́n okay.
No, I'm fine. I'm just wowed by your explanation.
The idea is brilliant, but we need to get home, digest it, then decide on what to do.
It's fine. Thanks for coming.
Yeah, it's my pleasure. I mean, it's our pleasure.
Ọ̀rẹ́ wa, kí ló ṣẹlẹ̀? You play it up there. I don't understand you. Ó dẹ̀ wó mú yẹn títí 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 tó fi sọnù.
Well, ọ̀gá, kí n má pọ̀rọ̀ fún ẹ mẹ́, bí mo ṣe rọ́mọ yẹn. Àfi bẹ́ẹ̀ ni pé mi ò rọ́mọ rí. I was lost in thought immediately. Man, sincerely, man, mo ti fọ́ fún wọn. I swear.
Lost in thought? Pẹ̀lú ọmọ tó rí for the first time.
Yeah, this is the exact way I feel.
But you know that the reason why we are here is far more important than a lady.
Ọ̀gá, gbàgbéjọ wo ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé feelings ọ̀tọ̀. Man, àfi bẹ́ẹ̀ ni pé bí mo ṣe ń rọ́mọ yìí, mo ti ń rẹ́ni tá a jọ máa spend the rest of my life together. Man.
Okay, jọ, ọmọ tó ń torí ẹ̀ kú gan, tó bá pẹ́ ọmọ yẹn ti marry nǹkan.
Ọdún ṣé ìwọ rí òkà lọ́wọ́ ẹ̀?
Jọ, kí ni mo fẹ́ máa wọ́wọ́ ẹ̀ fún? Ìwọ lọmọ wù tó ń ṣe mi. Yes.
Ọlọ́mọ jẹ́ kó tí máa rí, ọlọ́mọ jẹ́ kó tí máa rí, ọlọ́mọ jẹ́ kó tí máa rí.
Kó má jẹ́ kó tí marry.
Ọlọ́mọ jẹ́ kó tí máa rí.
But kíní kan tí mo kàn notice ni pé mo notice nǹkan kan.
Kí ni?
Mo wo lips ọmọ yẹn, kò jọ ẹni tó ti marry.
Babaláwo. Ọ̀gá dé kí ni kọjá ọjọ́ wọ lips.
Wọ́n ló dẹ̀ mọ̀rọ̀ àwọn ọkùnrin tó wà ń tàn sìn because lips ọmọ báyìí wọ́n á sọ wọ́n á ti jẹ́ tán.
Ọ̀gá, lips náà fi mọ ọmọ tó ti marry.
Yes,
wọ́n jáde fálà. Lips ọmọ tẹ̀mí wọ̀ yẹn kò dàbí lips ẹni tí wọ́n ti kiss ju bí 15 times lọ.
I need to take off those clothes. I'm sticky, but right? Pẹ̀lẹ́. So, how dey?
Ìráyè jáde tó ó yẹ kí n lọ rí olùṣọ́ mi wọ́n òkè. Báwo ni nǹkan tẹ̀ ń bid fún ní ọ́fíìsì?
Ah, well, a dúpẹ́ fọlọ́. Well, àwọn ẹni wọn ní objection kankan. Wọ́n ní kí n fáwọn time káwọn digest it, but I trust me, wọ́n máa approve it.
Congratulations in advance.
Thank you.
Ṣé o mọ̀ pé nǹkan tí máa ń sọ fún yín nìyẹn wípé àdúrà ló ń gbà, agbára kan kì í gbà. Tí o bá ní Ọlọ́run, èèyàn ti ní ohun gbogbo. That is why you people should not joke with your prayers. Láàárọ̀ ni, lọ́sàn-án ni, lálẹ́ ni, kí o máa gbàdúrà kíkankíkan. Tí gbogbo ẹ̀ bá ń dùn báyìí, kò kí ń ṣe mímọ̀ ṣe èèyàn. Ọlọ́run Jésù Kristi ọba aládé àlàáfíà òun ni. So that's why ó ṣe lálẹ́ tó bá rẹ̀ ẹ́ jù, ká bàbá wa tí ń bẹ lọ́run, Ọlọ́run gbọ́, and he is faithful and just to always be there for us. So congratulations once again. Meanwhile, that reminds me, tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí mi lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀?
Torí pé kíní àjọ̀dún ti wọlé tán, gbogbo pépà flyer ẹ̀, mo kàn ní pé kí n lọ ha, kí n kàn fi nojú síta o. Kí ló ṣe tó ń ṣe ṣojú bẹ́ẹ̀? Tó bá rí bí àáfàá játijàti àgbàyà kọ́ báyìí tó bá yẹ domi sí mi lára.
Owó domi sí yín lára?
Bẹ́ẹ̀ ni mo sọ.
Torí pé kò fẹ́ fún wọn ní.
Can you imagine? Mi ò understand. Àwọn Boko Haram náà people yẹn. Boko Haram ni wọ́n.
Mummy, wọn ṣe Boko Haram. Ah, èyí náà mo sọ fún yín, ẹ má máa lọ kiri mọ́. Àwọn youth wà ní church.
Ó lè sọ mí darọ. Torí kí n tó bí ẹni mo ti ń sin Ọlọ́run yìí tí ó dẹ̀ dojú tì mí, bó dẹ̀ ṣe ń sin ni mo ṣe máa máa sìn lọ. Kí ló wá kọ́ títí ẹ bẹ̀? Ó wá ní ṣé kí n má rìn mọ́ torí mo ti rìn lọ, tí ò bá ṣe kí n tí ń ṣe Boko Haram, kí ló domi sí mi lára fún? Boko Haram ni.
Mi ẹ ti máa ń tètè sọ kí ni pé Boko Haram ni tí wọn kì í ṣe Boko Haram.
Boko Haram ni wọ́n. Àwọn wá ní Boko Haram.
Ibo wọn kì í ṣe Muslim ní Boko Haram. Gbogbo ẹ tẹ́ bá fẹ́ support church, ẹ máa post online. Ìyẹn tún kọ́. You can do that online.
Post online nìyẹn. Nǹkan tí mo ti ń ṣe láti ìgbà kí n tó bí yín, wọ́n sọ pé kí n má máa ṣe mọ́. Jọ̀ọ́ nítorí Ọlọ́run o, bẹ́ẹ̀ mi ṣe ń sin Ọlọ́run mi tó ń dá mi lóhùn látọjọ́ yìí nìyẹn.
Mi ní kẹ́ má sọ̀rọ̀. Bó ṣe rí, tẹ́ bá jókòó sínú ilé, kò sẹ́ni tó máa domi sí yín lára.
O lè sọ mí darọ́ ńgbà yẹn.
Ṣé kí lẹ ṣe fún mi?
Kí ni mo fẹ́ ṣe? Obìnrin kan ní ẹni, yá lọ dáná.
Àmọ́ mi látàárọ̀ tí mo ti rẹ̀ mọ́ kó máa rẹ̀.
Ṣáà bọ́ sí kíchìn ọlẹ́, ọlẹ́ ti bẹ́ẹ̀ dáná lẹ̀. Ó wà lára ẹ̀.
Mo ń bọ̀, ẹ kí wàá bá yín jí.
Àwọn Boko Haram jàtìjàtì lásán lásán. Èmi ò understand. Ó kàn déédéé domi sí mi lára. Ó dẹ̀ domi sí mi lára. Ee, ẹ gbà mí kẹ̀. Ó wá ní kí mi máa sìn Ọlọ́run. Èmi máa sìn Ọlọ́run mi ni. Bí mo dẹ̀ ṣe máa sìn, mo yẹ sìn náà mo ṣe máa sìn.
No hate nínú òfin, ìfẹ́ làkọ́kọ́, ọ̀kan ṣoṣo.
Ó fún ni. No, is there a knowledge in this world which is so certain that no reasonable man can doubt it?
O eléyìí, nǹkan tó dá mi lójú ni mò ń sọ fún ẹ. Mi ò eléyìí confirm ni.
The level of certainty tó ń jáde nínú ọ̀rọ̀ òun ló pa mí lẹ́nu. No, ó tí rí bíi pé kò máa ní òun gbóòórùn rice fún dáadáa, òun gbóòórùn jollof rice, ó dẹ̀ di pé wọ kitchen, ó rí pé súyà ni wọ́n rà wọlé. Àbó tí rí rí? No, tí máa ń rán kó máa sọ fún mi.
No, continue, continue.
Àbó tí rí rí jẹ́ pé wọ́n máa gbóòórùn àti gbóòórùn pọ̀ mọ́. At the end of the day, tí wọ́n máa fi ní kó yọjú síbi window ẹ̀, bí aṣọ tó ti sá, tó ti so níbi 7 days ago, òun ló máa bá níbẹ̀.
Priscilla. Priscilla!
Baby, kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? What's wrong with you?
Ah, well, just listen to what I said. Who is that guy?
No, kò rújú o, kò rújú o. Ìgbà míì wàá sùn, lẹ́yìn wàá sùn nínú àlá yẹn, wàá máa live luxury life. Ìwọ ni bàbá olówó, bàbá kẹ̀, onímọ́tò bíi mẹ́fà nínú compound. Jẹ́ pé oníbi ẹran ló ń pa lójúmọ́ jẹ. At the end of the day, ó wá tají sáyé ń bí. Ó wá di pé ṣe ló bá rẹ nínú yàrá ẹ̀ nínú ọ̀run tó ń gbé.
Àlá nìyẹn, àlá nìyẹn, àlá dẹ̀ gọ̀.
The guy 100.
Yes.
Fi mí hàn ló ń jẹ́. Wow. Well, mi ò mọ̀ bóyá kí n náà wà intelligent ni àbí kí n pè ní confusionist. Because guy tó ń wò yẹn, tó bá dé SUG meeting báyìí, tí problem wà lẹ̀ tó need solution, bọ̀bọ́ yẹn máa tún create more problem with his questions. In fact, some people called him an artist because ọ̀rọ̀ ẹ̀ wà complicated tó yẹ pé kò yé anybody.
Oh, God. Is there such person on earth who denies the existence of God? But sleeping and waking is by God's grace.
Ah, kí ló ṣe? Àwọn kan ò fẹ́ ní pé àwọn kan kọ́ lọ́lọ́.
Perhaps tó bá ní encounter pẹ̀lú ẹ̀, àmọ́ èmi o, mo fún ẹ ní 100% assurance, as in 100% assurance pé o ò lè ever win argument against guy.
Ọmọ mi, confirm ni. Well, mo kàn wá discussion to make pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi. But mo ò lérò wípé àwọn ọ̀rẹ́ ẹ̀ understand nǹkan tó ń try láti sọ.
Jọ, ìwọ understand nǹkan tó ń sọ?
Yes.
Ah, kí ló ṣe? Priscilla Màlẹ́ kò ní understand kẹ̀. Ah, ah.
Ọ̀rẹ́ mi bí wà ní nǹkan tó ń sọ yẹn. I have something to tell you from experience. Mo gbọ́. Ọ̀rẹ́ wà ẹ̀ bá
Ẹ jẹ́ ká gbọ́.
Sọ sọ sọ.
Ọ̀rọ̀ lè wúwo náà.
Wọ́n ló mọ̀ olówó ẹ̀. Mo fẹ́ sọ ní pé ní ọjọ́ kan, mo sùn mo ṣe lálàá. Mo lálàá pé mo ń jó gidi àbí pé mo ń bóbìnrin sùn. Àlá mi ò lè sọ̀rọ̀ ara mi.
Point one.
Ẹ wet dream ló ń pè yẹn náà. It is scientifically proven. Wet dream ni.
Ẹ̀yin guys, irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi rí o. Wọ́n sì mi ló jí mi. In fact, mo pẹ́ díẹ̀ sáwọn ọ̀gá lọ́jọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni.
Wet dream ló ń pè é.
Ó sọ pé wet dream, wet dream. Èyí wo ló fi ń qualify ẹ̀?
Ẹ jẹ́ kó máa gbé point, kó máa gbé jẹ́.
Ó ní kò tẹ́ bí kí ló tó pẹ́ ìgbẹ́ bá ti pupa ìmọ̀, ó máa hard láti twist yín.
Ah, ṣé mi? Má gbàgbé ìwọ náà pupa.
Ṣé máa ń pupa tó ẹ?
Tó bá ti bú mi, ó ti búra ẹ̀.
A jẹ́ pé ó dìran fáwọn tó bá pupa ní ó kọ́ máa ṣe.
So, I'm listening.
Okay, yeah, as I was saying, yeah, regarding this project, we have about four. We have like four.
Wait. How are we doing this again today?
I'm deeply sorry, Annabelle. I mean, nǹkan tí ó ṣẹlẹ̀ nígbà àkọ́kọ́ tí mo máa kọ́kọ́ rí ẹ náà ni. And once again, I'm sorry I couldn't control it. Àfi bẹ́ẹ̀ ni pé mi ò róbìnrin rí. Kó dẹ̀ máa wọ̀ ọ́. I don't even have a girlfriend. That's because I don't believe in love. But ever since I met you, I felt this very strong attraction. And kí n má parọ́ fún ẹ, ó wù mí pé kí o jẹ́ ìyàwó mi, whether with child or probably kids. I mean, I wish to spend the rest of my life with you, if you wouldn't mind. Mi ò sọ pé dandan dandan kí o jẹ́ mi ní ìyàwó nísìn or not. But I just want you to know this young man sitting and facing you right now is stupidly in love with you. And more than anything, I wish you would say yes. Okay, yeah, so back to the proposal. Actually,
Ìfẹ́ lákọ̀ọ́kọ́, ìfẹ́ o, ìfẹ́, ìfẹ́, ìfẹ́ o. Love has no religion, not hate, but in every society there is rage. If only our blood color reflected in our skin, then the religion we belong will be easy to win. Than the religion we belong will be easy to win. Ìfẹ́ o, làkọjá òfin o, ìfẹ́ o, ìfẹ́ làkọ́kọ́ o, ìfẹ́ o. Assalamu alaikum, peace be upon you. Your eyes of vision of the road of life. Allah mi, ayé mi, ayọ̀ mi, ìfẹ́ mi. I'll be the warrior to fight for love. I'll be the warrior to fight for love. We will fly together.
This is for
A kò jẹun ni.
I just got it.
Wá ná, mo tẹ̀ tí fẹ́ bẹ̀rẹ̀ sọ kankan. Èrò èmi náà ríran ni ẹnìjọ́ mẹ́ta yìí bíi kó máa dá rẹ́rìn-ín, kó má máa dá sí wa, kó má tiẹ̀ ṣẹ́ ní dé ìjọba pé normally bàbá gist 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 ó bá wa gist mọ́. Kí ló ń ṣẹlẹ̀? Torí àgbà wa búra ni bí èwe ò bá ṣe é rí.
Well, nothing for cover.
For now, maybe later, right?
Maybe.
Anyway, come, my darling daughter. Surely, there's no harm in falling in love. It's just that you have to be able to decipher the right person from the wrong person. Also, gẹ́gẹ́ bí obìnrin, obìnrin láti máa pa ara ẹ̀ mọ́ kó lè gẹ́gẹ́ bí ọmọ onígbàgbọ́. One, two, for the value of you entering your husband's house, kó tún lè pọ́n ilé mọ́. Ibi tí mo sọ̀rọ̀ dé, ó yẹ kó yẹ kó jáde.
Ó ti yé mi.
So,
Mommy, I get the man time to lọ.
But mummy, ẹ ṣáà mọ̀ pé àǹtí mi ò ṣọmọdé. Long truth.
See you soon. Mi ní pẹ́. Bye.
Má pẹ́ o.
Mi ní pẹ́, mommy.
Olúwa bá mi ṣọ́ ẹ lọ.
Àmín.
God be with you. Ṣámà, ṣámà, ṣámà.
Ìyá aládùúrà. Ẹ jọ̀ọ́ mummy.
My religion, kindness is my prayer, forgiveness is my temple, and peace is my abode. Love is the holy language.
Wọ́n ta ọ̀gbẹ́ni.
Kí ló dé bọ̀ bọ̀?
Látàrọ ojú sókè òun kunjú òun kún gbogbo ẹ̀.
Ṣé mi àti ẹni báyìí?
Wọ́n ti dọ̀rọ̀ obìnrin bá a máa ṣe gbogbo ẹ̀.
Ó yẹ kí wọ́n ti mọ̀ kó fẹ́ràn oge jù ẹ lọ.
Hello, Simeon.
Ṣé a máa lè débi tá à ń lọ lé ní báyìí?
Can you tell me some of your meaning, please? Well, I overheard your conversation there before you said with your friends, as in discussion yẹn ó touch me gan. It's all about nǹkan tí nǹkan jọ àti bí nǹkan ṣe rí.
Oh. Appearance as opposed to reality.
Ìwọ ló máa drive.
Kò sí wàhálà.
Wọn bíbí ṣe kẹrin mi lè jẹ́ kójú pa mí bí ṣe wà yìí o.
Ṣebí mọ́tò là ń gbé lọ síbi tá à ń lọ. Most of us on life thought we know, but in actual sense we don't. If I ask you, you'll be saying, Body is wearing a face cap. That Shegun is having a wristwatch. But which in its actual sense, if you ask yourself, it's not true.
Di for the occasion kó dẹ̀ lọ síbẹ̀ kó dẹ̀ rí ẹ bó ṣe múra, everything dẹ̀ sí.
Okay, kò sí wàhálà, ṣáṣe sùúrù fún mi.
Wow, ọ̀rọ̀ kan péré ni mo bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ and you said it all.
I'm sorry, that's just who I am.
Well, mo ní láti bẹ̀rẹ̀ orúkọ ẹ̀ torí ìlú mọ̀ọ́ká ni ẹ́. Orúkọ tèmi ni Priscilla Williams.
Okay.
So what's your perspective on God?
God, God.
Ti ń lọ. Ọ̀gbẹ́ni, ṣé o ní fóònù ní full time now jẹ́ àmà lọ.
Mo jẹ́ má bínú. Now, we're actually rushing out.
All right.
We'll see some other time.
Láti rí ìbò sọ báyìí máa nọra tán ni.
Kí lẹ̀ ń sọ látàárọ̀?
Ayé mi, ayọ̀ mi, ìfẹ́ mi.
Whoa, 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 whoa. Oh, yeah. Whoa, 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 whoa. Boy, you're doing good, you're doing good, you're doing good. Uh-uh. Oh, yeah, no.
Ṣé o mọ̀ wípé mi ò believe pé love exists?
Same here. According to Plato, whenever you touch love, you automatically become a poet. Tí kò bá sí ìfẹ́ láyé, the world is going to feel so empty.
That's true. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi wípé ó sàn pé kí a yó ìfẹ́, kí a jù nù, ju ká má yó ìfẹ́ rárá lọ.
Then, I don't think I could have loved you better than I do right now. And so will I tomorrow, next, until that kingdom.
Ali, the best thing to work into in life is each other. Brethren.
Definitely.
You're such a clown. I love you, baby.
All you need is love. A little chocolate now and then, it doesn't hurt.
Babes, come.
Don't worry, you get you some.
Oh. Wá jẹ́ ká jọ ná bọ̀bọ̀ yìí gbà.
Oh yeah, that's true. Yeah.
Ó yá, wá ọ̀gá, a fẹ́ a máa dá ọgbẹ́ ẹ̀rú ni. Màmá fẹ́ pot, a máa gbé sójú ilé.
Khalidi, ìwọ ló ṣe ọ́ tójú rẹ̀ le báyìí? Ojú rẹ̀ yóò kí èèyàn káàbọ̀ dáadáa. Mọ sálámà náà tipa lọ fi ṣe àlékà sálámù wa rahmatullahi wa barakatuh. Ọ lè parí ẹsẹ̀ bẹ́ẹ̀ mi parí ẹ̀.
Alhaji, mo okay.
Khalidi, mẹ́bẹ́ mi mo bí ọ, èmi mo sì tọ́ ọ, kọ́nà bá ṣàlékún kí àtìgẹ̀ fún ìyá rẹ̀. Bí nǹkan bá ṣe ọ, èmi ọmọ mo mọ bọ́ọ̀ ṣe mọ́ sojú bọ́ ọ bá fẹ́ dáwà tó fẹ́ ro nǹkan.
Mo mọ bọ́ọ̀ ṣe máa ń sojú bínú rẹ bá dùn, mo sì mọ bọ́ọ̀ ṣe máa ń sojú bínú rẹ ò bá dùn. Wòmí, ní tó bá ṣe ọ̀nà ṣàlàyé fún mi.
Ẹ wò, Daddy, tí ò bá lè sọ̀rọ̀, kó bí tá a lọ, ah, nǹkan tá a bá bọ̀ bẹ̀ ò dáa o. Ọ̀dọ̀ aná ẹ̀ ńlá lọ. And nǹkan tí mo kàn níbẹ̀ ni wípé ṣe starting wọn ó dáa, ó dẹ̀ fífọ̀ wa méjèèjì. Kò sẹ́ni tí ò fọ́ àtẹ̀yìn tó fífọ̀ yìí. But ibi tó ń hẹ̀ ọ̀rọ̀ wọn sí, wọ́n lọ́mọ àwọn ò lè fẹ́ ẹlẹ́sìn Boko Haram.
A'udhu billahi minash shaitani rajim. Táwa lẹ́lẹ́sìn Boko Haram?
To even now make things worse, wọ́n ní pé màá ní láti kọ́kọ́ convert sí Christian ọtí mi báwọn fẹ́ fẹ́ wọn.
Subhanallahi amma yushrikun. Mímọ̀ rẹ Ọlọ́run ọba téyìn ìdá nǹkan mi pẹ̀lú téyìn ó mọ̀ wá ṣẹbọ. Ìwọ lẹ́lẹ́sìn Boko Haram. La ilaha illallah, annabi Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Níwọ̀ tá a ṣe kó mọ̀ rẹ tó láńlá tó lárinrin. Àgbo méjì mo pa gẹ́gẹ́ bí sunna nabi wa Muhammad. Bẹ́yẹn bá bímọ bìnrin kó pa àgbò kan, bàbá wa bímọ ọkùnrin kó pa àgbò méjì. Mo pa méjì. Ọmọ yá àwọn àgbàlagbà àfáà tí ń bẹ́ ń kalẹ̀ ẹjọ́ tó ń ṣe kò mọ̀rẹ́ tán sọ ló kọ ni. Ṣé Ádámọ̀ ń bẹ́ ń kalẹ̀? Ṣé ó Kàmálì Díìnì ń bẹ́ ń kalẹ̀? Ṣé ó Hashimi Ọbaníṣọlá ń bẹ́ ń kalẹ̀? Agbárígidòmọ̀ ń bẹ́ ń kalẹ̀? Habibullah náà ń bẹ́ ń kalẹ̀? Àwọn àgbàlagbà níbẹ̀ ìwọ wàá ṣe kiri yó. Nàáwùdó láàmì dálì àwa sọ lọ́dọ̀ Ṣètánì kú òun bẹ̀ wọ́n wá fọlọ́run bẹ̀rẹ̀ gbogbo tí ó máa ṣẹlẹ̀ sí a. Ó tiẹ̀ wá dáa níjọ́ súnà rẹ̀, wọ́n bẹ́ nínú àwọn tán jù nù bàndírì, wọ́n wá ń kí la ilaha illallah, la ilaha illallah. Ìyún kẹ́límà tá a sọ tá a bá jáde láyé tó sì yẹ pé ìwọ náà wù tó fi jáde láyé. Bó ti wá rí wọn ti dáa. Sọ ma pé mi ò fẹ́ ọfẹ́ tẹ́lẹ̀. Alukurani náà sì ti sọ pé a'udhu billahi minash shaitani rajim, bisimilahi rahmani arrahim, inna dina indallahi al-islam. Ẹ̀sìn tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba mi ò kọjá Ìsìlámù fa. Béèyàn bá ṣe nǹkan mi pẹ̀lú Ìsìlámù, èyàn ó jẹ̀bi níwájú Ọlọ́run, yóò jẹ́ láyé ń bí, bó tiẹ̀ jẹ́ pọ́lọ́ ọba àràmánì ni yóò sì jẹ́ lálùkìyámọ̀ náà. Wo bí Ọlọ́run ti sọnà súrà táyà mi pé lakum dinukum waliyadin, wọ́n máa ṣẹ̀sìn tiwọn, á bá wọn jà sí. Kò sẹ́sìn téèyàn bá ń ṣe láyé táwa máa bá yàn jà sí. Tómi rèé. Ǹjẹ́ mo ti sọ fún ọ pé kọ́ ọmọ kírun? Ǹjẹ́ mo sọ fún ọ pé kọ́ ọmọ lọ ṣọ́ọ̀ṣì yín mọ́?
Ah, no, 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 Daddy.
Ìjọ mi rèé, bá a bá ń ṣàdúrà lọ́wọ́ bọ́ bá dé ṣé ẹ jókòó tì wá ń sì ṣàdúrà fún àbí bẹ́ẹ̀ kọ́? Wòmí Khalidi, mo bí ọ sójú ọ̀nà Ìsìlámù ni, ibẹ̀ mo sì ti tọ́ ọ dàgbà. Ọ ní ṣe nǹkan mí yàtọ̀ sí Ìsìlámù àtàyà ọmọ kìyàmà ọ lè fẹ́ ọmọ.
Bàbájì, ẹ jọ̀ọ́ ẹ má bínú, mo fi gbogbo nǹkan fi bẹ̀ yín. Gbogbo ìtẹ́ tí ń sọ látàárọ̀, ó dà, ó bá mi lára mu. Àmọ́ ìtẹ́ sọ gbẹ̀yìn yìí pé mi ò lè fẹ́ Annabel.
Kódà.
Mi ò sọ pé kò dáa, Alhaji, but Alhaji, mo ti sọ fún yín tẹ́lẹ̀ náà pé tí ò bá ń ṣe Annabel, mi ò lè fẹ́ ọmọ mi. Mo nífẹ̀ẹ́ Annabel, a jọ nífẹ̀ẹ́ ara wa gan, Alhaji, ẹ̀yin náà dẹ̀ mọ̀. Ẹ wò, Alhaji. Ó ní nǹkan kan tí mi ò sọ fún yín tẹ́lẹ̀. Nígbà tí èmi àti Annabel jọ ń sọ̀rọ̀, ó ti ṣèpinnu fún mi pé tí àwọn méjì bá fẹ́ra wa, òun á bẹ̀rẹ̀ sí ní máa kírun.
Ó sọ pé òun ó ṣe Ìsìlámù.
Ó sọ bẹ́ẹ̀.
Òun ó sọ pé ashhadu an la ilaha illallah wa anna Muhammadan Rasulullah wa Ìsìlámù dinan. Allahu akbar. Ah, ah, iyún dà. Ó ṣẹ̀ṣẹ̀ sọ nǹkan tí Ó wú nǹkan tó dá jáde nù mí nù. Ìyẹn ó fẹ́ ṣe jihadu nù. Nígbà tó ti wá gbà pé òun ó ṣe ìsìlámù, a jẹ́ pé ọgbọ́n tá a dá ni pé mi ò tẹ̀lé yín lọ. Ìní jó ṣèwọ nìkan mọ́. Ìyá rẹ̀ tó wá sọ pé ọgbọ́dọ̀ sí kiri yó, tó sọ pé òun ò fẹ́ ẹlẹ́sìn Boko Haram. La ilaha illallah. Kò mọ̀ dá kéèyàn jẹ́ jáhìlì o. Téèyàn bá jẹ́ láìmọ̀ kan, a máa dá nǹkan míì lẹ̀ sára. N táwa ṣe rèé, n bá ti tẹ̀lé ọ débẹ̀, ń lọ fọ̀rọ̀ Ọlọ́run àtànábì bọ̀ wọn. Wòmí, ó ṣeé ṣe gan kí ìyá rẹ̀ náà padà gbà láti ṣe ìsìlámù. Ní bá ti sọ tó, àyàfi bí n bá kọjá ẹni tí máa ṣe wá sí fáwọn èèyàn tán máa ń gbọ́ lókù. Wá wò mí Khalidi, tó bá wá fi lè rí bẹ́ẹ̀ tó ṣe ìsìlámù, wàlẹ́ ọgbàládà jẹ́ tó lọ ọmọ máa ń lé àwọn àáfàá àbílẹ̀ ẹlẹ́hà lọ, nítorí pé ìwọ ti kọ́kọ́ wẹ̀ sí ìsìlámù, ọ̀ tó wá ń fi ọ̀ tó wá ń ṣẹ̀tọ́ lórí rẹ̀. Wàláhì aláàzìm. Àpòrí ọba sọ̀rọ̀ ìgbà tí ọba wà lé, tí ààrẹ náà wà lé, kàn sí mi. Á lọ bẹ̀ ọ̀gbọ́n sí Ọlọ́run fi báríkà sí àgbákọ́lá àwọn àgbàlagbà wájú Ọlọ́run.
No have no religion, no hate nínú òfin.
Ẹ̀ǹlẹ́ tó ti kírun sá,
Ìfẹ́ làkọ́kọ́, ọ̀kan ṣoṣo lọ́lọ́dúnmarè, ọ̀kan ṣoṣo lọ́run àtayé, ọ̀kan ṣoṣo lọ́lọ́dúnmarè, ọ̀kan ṣoṣo lọ́run àtòṣùpá.
kírun, ó sì sọ fọ́lọ́run náà bí kò rí ìsìláàmù ṣe, Ọlọ́run gbà fún wa. Ǹlẹ́.
Ah, yeah, yeah. Ìfẹ́ ooo làkọjá òfin o, ìfẹ́ ooo, ìfẹ́ làkọ́kọ́ o, ìfẹ́ ooo, ìfẹ́ làkọjá òfin, ìfẹ́ ooo, ìfẹ́ làkọ́kọ́, làkọ́kọ́, yeah. Love is my religion, kindness is my prayer, forgiveness is my temple, and peace is my abode. Love is the holy language, no to all humanity. Love each and love all, love each and love all.
What is this man doing? Wọ́n tún yẹ kó tún àti gbé ẹsẹ̀ sórí chair mi. What kind of rubbish is this? How did you get this man into my house? So? Oh, you don't know me, ẹ ti gbàgbé. Báwo ló ti fẹ́ mọ̀ mí? Ẹni tó bá ṣú ló máa gbàgbé. Ẹni tó bá kò lè gbàgbé tó ti kó. Ọjọ́ tí à ń ṣe ìjíhìnrere àjọ̀dún wa, tí mo kọjá níwájú mọ́ṣáláṣí, tí mo fẹ́ fún yín ṣàtẹ̀jọ́ omi sí mi lára, you are forgotten. So what are you doing in my house? Kí ló ń ṣe nílé mi?
Ìyá wa, sẹ́ni ẹ̀ ní bínú, afọlọ́ǹbẹ̀yìn, afànábì tẹ̀lé, afànábì Ìsá tẹ̀yìn náà ń pè ní Jésù, àfikún, ẹ dákun ẹ má bínú. Sẹ́ni tó sọ ẹlẹ́ ńjọ́ náà lọ́hùn, kádàrá Ọlọ́run ni. Wàláhì tí ń bẹ́nu àkọọ́lẹ̀ kó tó di pa wáyé pé á pàdé ńjọ́ náà, nǹkan tó wá ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀, ẹ má bínú, ṣẹ gbọ́. Ẹ wo tìfẹ́ tọ́lọ́run fi gbé wa pàdé báyìí, kẹsì yááfì mi fọlọ́ àtànábì.
Ìfẹ́ wèrè wo yẹn? Ìfẹ́ bó ni ìfẹ́ náà ti wá.
Ẹ ìyá wa, sẹ́rí bá abiyamọ ṣe máa ń ṣe lẹ́sẹ̀ ṣe. Abiyamọ tí ó bá ṣe báyìí kọ́ dà, ṣé ọkàn fẹ́ kọ́ ọmọ rẹ̀ kọ́kàn lọ lé ọkọ lásán kó má wàá já àwọn ọkọ alálùbáríkà bíi tiwa. Àmọ́ nítorí pé ẹ dá wa mọ̀, ẹ sì tí ì gbọ́rọ̀ ẹnu wa, òun ni ó ṣe ń ṣẹlẹ̀ báyìí. Ṣé rí lákọ̀ọ́kọ́ Annabelle tẹ̀ ń wò yìí, òun àti Khalid nífẹ̀ẹ́ ara wọn. Kì í ṣe pé láti ilẹ̀ mi náà fọwọ́ sí i, ìsìláàmù gangan lọ́nà. Mo wá wò ó pé nígbà tí Khalid ti sọ pé Annabelle sọ pé òun ó ṣe ìsìláàmù o, tí ẹ̀yin ẹ má jọ yà yín lẹ́nu, ó sọ ọmọ tó ní làákàyè nífa. Àwa wá rèé, àwa náà ti wá múra kalẹ̀ pé bọ́ bá fi lè fẹ́ Khalid o, á pa súná fún un. Á wàá sọ láwọn ọkọ̀ tó dàbí Zainaba, bíi Khadija, bíi Fatima, bíi Balqisi, yóò wá jórúkọ àwọn orúkọ alálùbáríkà. Bó ṣe wá wà bá bá díjọ́ gbèdé alikiyama, yóò kẹ́yìn 100 wọ àlìjẹ́nnà nínú àwọn mọ̀lẹ́bí yín. Bẹ́yìn náà bá wá gbọ́ sí wa lẹ́nu, Ó kéré jù, ẹ̀yin náà kó èèyàn 100, ẹ kó wà lè jẹ́ nínú kẹ́yìn náà ṣe Ìsìlámù.
Hey, shut up! Orí ẹ̀ ò pé. You are very silly. Ìwọ ọmọ tá a bí nílé Kìrìsìtẹ́nì. Ẹ wọ, ẹ ṣọ́ra yín gidigidi gan. Ọmọ tèmi ò lè fẹ́ ọmọ Boko Haram. It's not possible. Ọmọ mi ò lè fẹ́ ọmọ Boko Haram. Ẹ wò, tí ẹ bá lè ṣọ́ra yín, Jésù mi á bá yín wí. Iná ọ̀run á jó yín. Àrá ọ̀run máa sọ́pa yín ni.
Ẹ dákun ìyá wa, ẹ wo tí sátí ń jagun ní.
Ah, ogun ti dé. Ogun ti dé gidigidi gan báyìí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, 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 ẹ jọ̀ọ́, jọ̀ọ́, jọ̀ọ́. Right now, stand up from my house and leave my house.
Lórí kọ́mọ yín, kọ́kọ́ kọ́mọ yín lè ní báríkà.
Báríkà wèrè wo?
Kó wọ ọkọ̀ ọ̀la.
Are you normal? Look at you. I gave birth to you the Christian way. Well brought up as a Christian. Look at what you have really relegated yourself into.
Ẹ wò mí, ẹ wò mí, ẹ ti ọkọ dákẹ́ náà. Ẹ ti àkọ́kọ́ dákẹ́, gbọ́ táwa náà fẹ́ sọ. Ẹ wò mí, tí ẹ bá ṣe wípé ẹ wọ́n ní kullukum ra'in wa kullukum mas'ulun 'an ra'iyyatihi. Ẹ wò mí, gbogbo wa pátá báyìí la dára jẹ, gbogbo wa láti bí bó la ṣe dára wa jẹ sí. Ìfẹ́ tí ń bẹ láàrin Annabelle àti Khalidi lèmi wò, kéde pé mi náà fi taratara sí pé kó fẹ́ Annabelle.
Ọ̀sẹ̀ tó kẹ́ pẹ̀lú gbogbo
Ẹ wò mí, ẹ wò mí, Ànábì sallallahu alaihi wasallam ó ní tún káhùn lè mọ́ yá àlẹ́ àríbáyìn. Wọ́n máa fẹ́yàwó torí nǹkan mẹ́rin, mọ́ fi kán kún ọjọ́ márùn-ún. Ó nítorí pé yẹn ní làákàyè, ká gbà pé ọmọ yín ní làákàyè, ọbẹ̀ sí Ìsìlámù. Ó nítorí pé yẹn rẹwà, ká gbà pé ọmọ yín rẹwà. Ó nítorí pé yẹn lẹ́sìn, ọmọ yín ò lẹ́sìn. Ẹ̀ tún lówó sẹ́ẹ̀rí lé yín ni.
Ẹ̀sìn wèrè wo lẹ̀?
Ẹ wò mí, ẹ wá Ẹ tóbi Ẹ tóbi tó dáa.
Owó mélòó lẹ̀yin ní? Leave my house!
Gbogbo bí àyíká níbi ni àtòrí ẹ̀jẹ̀ ká fẹ́yàwó gangan wọ́n ní ṣe yanu. Wò mí Annabelle, kì í ṣe pé mò ń bínú. Àmọ́ abẹ́ tó yà rẹ̀ sójú ọ̀nà wọn fẹ́ gbọ́, ó wà dáadáa ni wọ́n fá. Èmi náà wọ́n bá wí náà sọ̀rọ̀ burúkú sí. Sọ ọmọdé náà pè mí ni, wọ́n ò sí làákà ìfà. Ìní sọ jù bẹ́ẹ̀ lọ. Annabelle, ọ̀ níyà. Aládánwò ìyá rẹ̀ fa. Abẹ́rí wa dàrú ni è. Ṣé ń bá nà yín tẹ̀sùn bá ṣe àròpẹ́ wà ní jẹ́ nínú àmọ́ ni? Tí ẹ bá yẹ pé ká má ṣe tí ọ̀dà. Ẹ wọ́n bá wa sọ̀rọ̀ ẹ̀yin nu Ọlọ́run.
Love has no religion, not hate, but in every society there is rage.
Ọ̀dà.
If only our blood color reflected in our skin, then the religion we belong will be.
Sister mi, ọ̀dọ̀ yín ni màá sùn lálẹ́ yìí. Sister mi, sister mi.
Yes.
Ha, hey. Àǹtí mi, ẹ má sọ fún mi pé ọ̀rọ̀ bùdà Khalid lè ń rò. Mummy ní point, ká tiẹ̀ wá gbé ti mummy tì. Ṣé ẹ̀yin ready láti lọ máa forí gbolẹ̀ ni? Àbẹ́ ready láti lọ máa daṣọ borí?
Ṣó fẹ́ gbọ́? Mo lè borí nítorí Khalid. Mo lè kírun nítorí Khalid. You don't even know how I feel. You know nothing about Khalid. Khalid is caring, loving, and easygoing. He's a Muslim, so I don't know where this competition is coming from.
Ha. Sister mi, those people doesn't like us. Can't you get it?
Priscilla, let me be. Mo mọ̀ pé ọjọ́ kan máa wà tó máa wà nùpọ̀ mi. Ìgbà yẹn gan ló máa mọ bí ọ̀rọ̀ ṣe rí lára.
Ẹ wò, ẹ̀yin dẹ̀ lẹ wá mọ̀ tó bá ṣe wù yín kẹ́ ṣe ṣíra yín. Mo fẹ́ sùn. Ah, ah, ó ṣe wá le tó bẹ́ẹ̀.
Alaikum, peace be upon you. Your eyes of vision of the road of life. Allah mi, ayé mi, ayọ̀ mi. I'll be the warrior to fight for love.
Wàhálà. Ẹ àmọ́ lọ́yọ̀ kí ló ṣọ̀rẹ́ tó rẹ́rìn ìṣẹ́jú ṣe?
Babe, kí ló dé tó ń bi mí question nígbà tó lọ́rọ̀ wà wájú ẹ̀? Jọ o.
Mo ti bínú o.
Rárá o, nǹkan kan ò ṣe mí o.
Nǹkan kò lè ṣe ẹ̀ nígbà tó jẹ́ Fímíhàn ló ń bá chat.
Fímíhàn bíi ti báwo, ìgbà wo lọ̀rọ̀ ṣọ́rọ̀ fẹ́ yín ti wọ̀ tó tó báyẹn ni?
Wò ó, bọ́n kúkú ṣe ń yọ́ só, òun làwa náà ń yọgbọ́n. Why is she not always hanging out with us anymore? Ah, Fímíhàn ti occupy space wa.
But when did you guys start dating? Tó ti le tó báyìí.
Irọ́, ẹ má ṣì gbọ́ kò tí a sì out.
Kí wàá lẹjọ́ ń ṣe? What's this madness about?
Story for the girls.
Story fún fáwọn lecturer ẹ̀.
Mo fi sílẹ̀.
Láì, ẹ̀ẹ̀mélòó ni mo wí fún ọ pé o ò gbọ́dọ̀ lọ sí ìlú Alárápé?
Bá mi, kí ni ìdí ẹ̀gán tẹ́ fi ní mọ́ lò lára pé mọ́? Mo kù yóò sábà lápẹ̀rẹ̀.
Bọ̀dé, ìwọ ló kàn.
Mo bó ṣì nǹkan tó wọ́n máa sọ ni.
Kí ló kù tí máa sọ? Gbà tó ní ká script, gba fóònù ẹ̀kẹjọ wo script now.
Jọ fi bọ̀dọ̀ ní dọ́lẹ̀ over sabi ni.
Mo bí over sabi mi wò sínú picture nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn.
Picture wo la sí?
Mo bí mo bá sọ̀rọ̀ tán wọ́n ló máa sọ, tó bá tún sọ tán wọ́n ló
Ó máa fẹ́ fọ́ọ̀mù pé òun ti mọ gbogbo lines ni o.
Ṣàfihàn.
Ó yá ká lines, ìwọ ló kàn, ìwọ ló kàn, ó mọ.
Jẹ́ àlọ́, jẹ́ àlọ́.
Àtúnú.
Ọmọ àlè ni ẹ́. Ọmọ àlè òun ni ẹ́. Bàbá rẹ̀ ló bá sọ̀rọ̀ báwọn.
Mo rò pé ó yẹ ká ṣe little adjustment lórí kíní yẹn. Mi ò really like foul language and lónà ẹ̀.
Àsọ̀kan sí ẹ̀mí kò lọ. Náà ń ṣe sọ bóyá ká wá nǹkan míì ṣe. Ẹ bóyá ká dẹ̀ ká change concept. Like bóyá ká kọrin or so.
Yes, something like aláǹtẹ̀rẹ̀ ṣe pé orin aláǹtẹ̀rẹ̀ prodigal son ni ó bá wí.
Mo support suggestion. Tó bá jẹ́ tó rìn ni, mo lè kọrin sí.
Ẹ̀hẹ́n, but ẹni tó fẹ́ kọ́ gbogbo náà mọ̀.
O gbọ́n gbà tí mo ní mo lè kọrin sí. Èmi.
Ìwọ.
Ẹ.
Bọ́pọ̀ ló bá jọ kànkan má jùlẹ̀.
So mi ò mórí kọ. Ok, jẹ́ kí n kọrin fún yín kẹ́ lè mọ̀.
Ah!
Kí ló pẹ́?
Oh!
Kí ni?
Má bò dáa.
Ta ni ẹ? Ṣé mi mò ń ṣe fẹ́ máa sọ pé mi ò mọ̀
Ṣé kejì jẹ́ wọlé
lọ? Mo ṣáà save ẹ̀ bẹ́ẹ̀. Ah! Ó gùdù bàjẹ́.
Alpha.
Come in now, come in, come in.
Ẹ jáde, jáde, ṣeré jáde.
Wá jókòó náà, ah, tí ò ń tijú ni. Ah.
A máa continue rehearsal later.
Má sọ fún mi pé torí tèmi làwọn ọ̀rẹ́ ẹ̀ ṣe dìde lọ.
No.
That reminds me. Ẹ̀kan tèmi àti ẹjọ́ ń sọ̀rọ̀ lórí fún mi. Mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni standing point ẹ pẹ̀lú wíwà láyé Ọlọ́run. Ó dá mi lóhùn, why? The last time tí mo bí ẹ náà, o ignore ẹ̀ ni. But lẹ́yìn o ṣáà mọ̀ pé o lè parọ́ mọ́ lecture.
Nǹkan tí mi ṣe kí n sọ̀rọ̀ lórí wíwà láyé Ọlọ́run àti ìgbàgbọ́ mi nínú Ọlọ́run. Kò jẹ́ pé ẹnikẹ́ni tó bá fẹ́ bí mi kí wọ́n tó bí mi, wọ́n ti máa ń ní belief pé I'm an atheist. And because I'm not of religious dogma, kò ìyẹn ò mean pé bóyá I'm an agnostic. Oh, okay. I will tell you another thing I know about God. You see, in my understanding, I know God is the supreme cause of all things. He is the reality of all realities, the actuality of all acts, the formality of all forms, the perfection of perfection. He is boundless, he is limitless.
Wow.
There is no distinction between his essence and existence.
Wow, enough. So what's your biblical name?
When I was a Christian, I go by the name James.
Eh? I don't understand. Come again.
You see, I was born a Muslim.
Okay.
I later converted to Christian.
Okay.
When I realized that two religions are preaching the same thing, so I had to come back to my religion, and I go by the name Razak.
Razak. Ah ah. Má sọ fún mi pé Muslim ni ẹ́.
Yes, I am.
Eh? Ah ah. Wo láyéláyé ẹ, má tún pe nọ́mbà mi mọ́ o. Má tún pè mí mọ́. Ẹ́rì! Kí ló fẹ́ sọ?
No hate nínú òfin ìfẹ́ lákọ̀ọ́kọ́ ọ̀kan ṣoṣo lọ́lọ́dúnmarè.
Priscilla, kí ló ṣe é? Aṣá nídìí tó fi ń sunkún báyìí. Tàbá mọ̀, aṣá máa mọ nǹkan tá a fẹ́ bá ẹ dárò lé lórí, ó kàn sùn wá ẹ̀kọ́ mu ni.
You guys won't believe me is a Muslim.
Muslim. So, as if for one study is a Christian.
Èmi àti Òjò discuss nípa religion.
Oh, ẹ ṣe introduction débẹ̀. Anyways, Muslim ni. Ẹ kí ló wá fẹ́ kún nínú ọ̀rọ̀ yẹn?
I can't date a Muslim. I love him so much, but mo lè date Muslim.
Eh, then leave him now.
I can't.
Ah. Ah. Hey, you can't. Eh, wọ́n ní kò jẹ́ kò lè gùn ni. Wọ́n ní kò filẹ̀, ó ló lẹ́ran díẹ̀ lára. Wọ́n ọ̀rọ̀ ẹ̀gùn ò fẹ́ yé mi mọ́, Priscilla.
Esther, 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 má ṣe bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀.
Okay.
Because nǹkan tó ń go through lọ́wọ́, òun náà ni sister pass through.
Ah, tọ́ Olúwa wá bá yín yanjú ẹ̀ o, Priscilla, Olúwa bá yín yanjú ẹ̀ o.
Ṣé wọ́n lọ ni?
Ah, mo fẹ́ dáná kitchen, Olúwa yanjú ẹ̀ o.
Ọmọ yìí ó dájú o. Babe, it's okay, ó ti tó, ó ti tó. Ẹ́ ṣé wàá fẹ́ fẹ́ kú ṣe rẹ̀ léṣe ní báyìí? It's okay, I understand. Eh?
Love gives life, love gives life.
Annabelle, oyún tí ìwọ ní fún èmi, o ti decide pé o fẹ́ yọ. So why on earth did you come to me in the first place to tell me? Ìgbà tó ti make decision.
Mo bá máa rọrọ̀ ìyànjú ni. Gbogbo ìgbìyànjú mi lórí ẹ̀ pàbó ló ń já sí. I think that's just the best decision to make.
So feel pé this is the only way out. Huh? Ọ̀nà àbáyọ ẹ̀yẹ kan ṣoṣo tó wà ní.
See, I don't know what you expect me to do. Mo sí náà máa disown mi tí bá fẹ́. Come to think of it, your mom, my mom and your dad doesn't even like each other. This is not the kind of family I want for myself.
Okay, ká gbà pé àwọn òbí wa wọn understand ara wọn tó. Ṣé kò yẹ káwa náà tún understand ara wa ni? Look, babes, I think there should be another way out. Jẹ́ àrò nǹkan míì.
See, Khalid, I love you. Ó wù mí kí n fẹ́. Ó wù mí kí n bí àwọn ọmọ mi fún ẹ. But I am helpless.
Annabelle, I swear I will not forgive you if anything happens to my child.
I'm sorry.
Love has no religion, not hate, but in every society there is hate. If only our blood color reflected in our skin, then the religion we belong will be easy to win. Than in religion we belong will be easy to win. Ìfẹ́ o, làkọjá òfin o, ìfẹ́ o, ìfẹ́ làkọ́kọ́ o, ìfẹ́ o. Assalamu alaikum, peace be upon you. Your eyes of vision of the road of life. Allah mi, ayé mi, ayọ̀ mi, ìfẹ́ mi. I'll be the warrior to fight for love. I'll be the warrior to fight for love. We will fly together. We will fly higher, higher than eagle. We will fly higher, higher, higher. You are my life, you are my love, you are the cunning. Ìfẹ́ mi, ìfẹ́ rẹ nínú ọkàn mi, ó dùn jù lọ.
Dókítà, báwo lára ọmọ mi? Ọmọ mi kọ́?
Ṣe rí àwọn dókítà kan gbìyànjú ni. Ọlọ́run ló ní dédé lọ́wọ́. Ọlọ́run ní dédé lọ́wọ́. I'm sorry we lost her.
Tó wá dá jókòó. I'm worried. But I knew you'd come back. Nítorí pé o ti ṣèpinnu fún mi pé o ò ní fi mí sílẹ̀ nígbà kankan. Olólùfẹ́ mi, súnmọ́ mi. I missed you. I miss. Annabelle now. Annabelle, where are you? Mama mú mi ṣeré.
A ò rí ara wa, a ó yọ̀ mọ́ra wa. Jésù ni yóò ṣe àga wa. À ń pàdé.
Mọ́mí, ẹ má sunkún mọ́. Ikú a máa gbomijé lójú ẹni tó lólùfẹ́ ní bá sọdá sódì kejì odò. Ṣùgbọ́n mọ́mí, má jẹ́ ká fi àkókò ṣòfò nípa dídárò àǹtí mi. Ẹ jẹ́ ká máa fi gbàdúrà fún wọn kí Ọlọ́run délé fáǹtì mi.
Ó ti tó. Ìwọ náà má sunkún mọ́. Mo mọ̀ wípé nǹkan tó burú jáì òun ni kí ọmọ kó rí ọ̀run de àwọn tó bí i. Ọkàn mi gbọgbẹ́ ni. Ìbànújẹ́ ara mi ò lóǹkà. Ah, kò ṣe mí. Àmọ́ kankan ló dá mi lójú. Òun ni wípé Kristi á gba gbogbo ògo.
Priscilla, ṣebí wọ́n mò ń bá sọ̀rọ̀?
Máa sọ̀rọ̀ bọ̀.
Okay, it's been 6 good months nísìn tó ti ń avoid Fímíhàn. Kí ló dé? Ṣé lórí ọ̀rọ̀ àṣe Mùsùlùmí, àṣe Mùsùlùmí? Jọ, níbo lo ti gbọ́ gangan wípé ẹlẹ́sìn Mùsùlùmí kò lè bẹ́lẹ́sìn Kìrìsìtẹ́nì ṣe? Ó wá ti torí ẹ wá yan bọ̀bọ́ ìlódì. Ẹ́ torí wípé kò ń ṣe ẹlẹ́sìn ẹ̀.
Babe, ẹ lè understand. Ó yé mi dáadáa wípé ọkọ̀ ìfẹ́ mi àti Fímíhàn kò lè gúnlẹ̀ sébùté tó dáa. Ẹ̀yin, èwo wá làbọ̀rọ̀ máa ṣe relationship tí ò ní destination?
Hey, but babe, seeing this guy would not even hurt you. It will not end your life. Just see him and hear what he has to say.
Ó dáa, mo ti gbọ́ yìí. Máa gbìyànjú àti rìn ṣọ́dẹ̀ tán.
Ọ̀rọ̀ yóò tiẹ̀ rí. He's here already.
Eh?
Yes, I'm bringing him in.
Set up.
Fímíhàn. I think you guys should just take your time. Bye.
Priscilla, why does it have to get to this? We have different religion. And so what? Ibo ni àwọn ìjà ẹlẹ́sìn mẹ̀sìn ti wá? Have you for once asked yourself which religion is preferable to God?
Have you for once asked yourself which religion is the true religion? Have you for once asked yourself what the definition of religion is? Priscilla, our love ended even before it got started. Love? Yes. I've been in love with you since the first day I met you. Ẹja fi òye gbọ́rẹ̀. Èwo ní ṣe ẹ̀sìn òtítọ́?
Well, Jesus said to him, "I am the way, the truth, and the life. No one comes to the Father except through me." John 14, verse 6.
But he who fears him and does what is right is acceptable to him. Acts 10, verse 35.
Ali Imran 3, verse 19. Indeed, the only religion in the sight of Allah is Islam. And those who were given the scripture did not differ after the knowledge has come to them. So, that one's
Allahu Alam. Ọlọ́run nìkan ni gbogbo ọ̀rọ̀ yé.
That's that. Ọlọ́run ní gbogbo ọ̀rọ̀ yìí. Mi máa mọ tàwọn alákatakítí ẹ̀sìn tó ń gbèjà Ọlọ́run.
No, have no religion, no hate, nínú òfin ìfẹ́ la.
Priscilla!
Ma.
What is this? Kí lélẹ̀? Priscilla, kí lélẹ̀? Ilé onígbàgbọ́.
Ọ̀rẹ́ mi ló fún mi.
Ọ̀rẹ́ ẹ ló fún ẹ Quran. Jọ̀ọ́ o, mo fẹ́ bẹ̀rẹ̀ lẹ́bẹ̀ẹ́ kan ni. Ọ̀rẹ́ méjì tí mo mọ̀ pẹ̀lú ẹ, I know they are from Christian homes. They are strong Christians. Ọ̀rẹ́ ẹ wo ló fún ẹ Quran jọ?
Ọ̀rẹ́ mi ni ẹ mọ̀ ẹ́.
Ọ̀rẹ́ ẹ ní jọ̀ọ́ torí Ọlọ́run, ṣé ọkùnrin ni ọ̀rẹ́ ẹ yẹn àbóbìnrin?
Ọkùnrin ni mú mi.
Ọ̀rẹ́ ẹ ọkùnrin ni. Ah! So mo rán ẹ lọ sí school láti pé kó lọ máa yan ọ̀rẹ́ ọkùnrin tó máa máa fún ẹ Quran. Ìwọ ọmọ yìí, fàdémi dé mi o, má ṣe omi dúró lórí burúkú o. Ṣé o mọ̀ pé bá ṣe pa ẹ̀gbọ́n ẹ̀ mọ́ mi lọ́wọ́ náà ni àwọn Mùsùlùmí náà lọ pa ẹ̀gbọ́n ẹ̀ mọ́ mi lọ́wọ́? Òtútù bẹ̀rẹ̀, kí ni gbogbo eléyìí sí i? Ó tiẹ̀ da àti wà ní holiday báyìí. Mi ò fẹ́ rí ọmọkùnrin wèrè tó gbé Quran lẹ̀. I don't want to see you with it. Sọ́rí mi gan òpin ni. Well, you are not stepping out of this house until I decide so. O lè sọ mí dolórí burúkú. O lè sọ mí dolórí burúkú. You know what happened to your sister? O lè rórí ẹ̀ wò. Ọ̀rẹ́ ẹ̀ Muslim fún ẹ ní kó and take this away from my house or else máa jó.
No, I've no religion, no hate, nínú òfin.
Mom!
Àkọ́kọ́, ọ̀kan ṣoṣo l'Olódùmarè, ọ̀kan ṣoṣo.
Mom, please open this door!
Ọ̀kan ṣoṣo l'Olódùmarè.
Mom!
Ọ̀kan ṣoṣo.
What's all this?
How? Can I get you a bottle of juice? How is my baby? Hope my baby's fine. Talk to me now. Shebi you know I love you.
Khalidi.
Hmm?
Khalidi. Ìwọ àti tàlẹ́jọ́ ní kẹlẹ́.
Alhaji, èmi àti Annabelle. Annabelle. Annabelle, why now? Where have you gone again, Annabelle?
أعوذ بالله من الشيطان الرجيم.
Annabelle. Alhaji ti jẹ́ kí Annabelle lọ sí.
بسم الله الرحمن الرحيم. لا إله إلا
Oh, ẹ mú mi pé Annabelle wá now.
لا إله إلا الله.
Baby, Alhaji's gone.
بسم الله الرحمن الرحيم. اللهم أنت السلام ومنك السلام Wa ilayka yarji'u salam. Ayyina rabbana bisalam. Ọlọ́run wọlá kú wọlá bá àlàáfíà. Ọlọ́run mọ́sà bá ń fún. Ọlọ́run mọ́sà bá ń fún. Ọlọ́run mọ́sà bá ń fún. Àlùbáríkà ọlá nábì. Ọlá títóbi rẹ. Ọlá àlẹ́ àrẹ̀sí rẹ. Ọlá mọ́kà rẹ. Kó rí dùnnú, kó rálàáfíà, kó nífọ̀kànbalẹ̀, kó wá róbìnrin tí ó jẹ títí ẹ̀ kálẹ̀, kó lọ sí bá ń fọwọ́ kí anábẹ́ẹ̀lì náà. Àlùbáríkà ọlá nábì.
Sórí lórí ọ̀rọ̀ orí, orí ẹni àpérè, orí ẹni àpòbò, orí ẹni làbábọ̀ tá a fòrìṣà sílẹ̀. Òun lọ̀jọ̀gbọ́n akéwì tó wà nínú ìwé yẹn fi ní. Orí ẹni àpérè o, orí ẹni àpèsè.
Fi mí hàn, fi mí hàn, fi mí hàn. Ibi ìbá ilẹ̀ wà ní.
Ìbílẹ̀ àwọn àti àti
Ẹ gbọ́ kan tó ṣẹlẹ̀. Ẹ gbọ́ pé Priscilla slump. I'm telling you, Priscilla slump.
Condition ọmọ yín ti stable for now. Ó ti stable for now. Ó kàn jẹ́ pé àwọn pills kọ̀ọ̀kan wà tó take, tó yẹ pé overdose kan wà tó take tó ti affect kidney. And yes.
Yéè! Ṣùgbọ́n Fọláyé mi o.
Remedy wà for now.
Remedy wà.
Remedy wà for now. Torí remedy ni a máa ní láti wá donor tó máa donate kidney fún.
Ẹ tún fọ̀rọ̀ sẹ́yìn. Èmi ni mo bí nǹkan mi, ẹ̀yin náà ṣàwọn bí ẹ̀gbọ́n ẹ̀ ṣe kú. Òun nìkan ló kù mí kú. Kódà kẹ́ sọ pé kidney méjèèjì ní ti tèmi ẹgbàá kẹ́ ẹ fi sí.
One la tẹ̀ ní ẹ̀yọ̀kan la ní. Ẹ̀tẹ́ wọn máa donate kidney kan, wọ́n máa ní láti carry out àwọn test kan fún yín. Ẹ máa fi mọ̀ bóyá ó wà compatible pẹ̀lú tọmọ yín or not. So ẹ máa wọ ẹ lọ jókòó náà, ẹ lọ jókòó.
Èmi ni mo bí, mo wà compatible. Lágbára Ọlọ́run, mo wà compatible. Ó ti dandan kó wà compatible.
She told me. She's feeling tired. Mo attend sí mo kàn ń mo ṣeré lọ́dún. I just feel like joking, I just feel like playing. She even called me on phone. Tó tún sọ wípé àpé ìrírí náà wà fún mi and all that. Ọjọ́ yẹn náà mo kàn mo ṣeré náà ni I wasn't listening.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, o ní láti calm down now. Gbogbo ọ̀rọ̀ tó ń gbé sọ́kàn yìí, doctor ti fún wa ní solution. Ó ní tá a bá ṣe léyìn tó máa donate kidney fún wa, everything is going to be alright now. Wọ́n ìrònú tó ń kó rẹ̀ sínsìn báyìí, ó máa máa affect ẹ now.
Ó kàn sọ pé kidney, ó sọ pé kidney, ó kàn sọ pé kidney. You see, I love Priscilla so much. If anything happens to her, I don't think I can survive it.
I know you love her. Báwo ni? As far as doctor ti fún wa ní guarantee pé tá a bá ṣe léyìn tó máa donate kidney ẹ̀ fún wa, á dẹ̀ máa wà okay now. Ṣùgbọ́n
I don't know what to do.
Má fi rí ìrònú sí rẹ léṣe now.
No, I don't know. I don't know.
Ṣé o mọ̀ pé ó ti ń rùṣà?
So make sure you use your pills very well and you sleep at least 12 hours. Okay? Yeah. Madam,
Ẹ wò, mo dúpẹ́, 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 Jésù mi á dúpẹ́ fún yín o. Ẹ ṣé, ẹ jọ̀ọ́, ta ni áńgẹ́lì tí Jésù mi rán sí mi tí ò jẹ́ kí n tún fojú sunkún ọmọ lẹ́lẹ́kejì, tí wọ́n pé mo máa dúpẹ́, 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 màá fẹ́ dúpẹ́ tán? Ta ni?
Áńgẹ́lì ọ̀nà ni ẹni tó lọ rán sí yín tó fọ́ wọn yín kidney rẹ̀.
Bàbá mi, o ṣé, o ṣé tó jẹ́ kí n fojú sunkún ọmọ. Jésù mi á dúpẹ́. Áńgẹ́lì mi ò jọ, ọkọ mi, kí lorúkọ ẹ̀, kí lorúkọ ẹ̀ jọ?
Orúkọ mi ni Fúnmi Abdulrasaq Ọláyíwọlá. Èmi ni fiancé Priscilla tó fún ní Quran. Mummy ẹ̀ ṣì dá. Mummy ẹ̀ ṣì dá. Priscilla is lying in her death just because of that single mistake you made. Mommy, where's this hatred coming from? Mommy, kí ló fa ọgbà katakítí ẹ̀sìn yìí? Ṣé rí tó bá wo Ọlọ́run, ó ṣe ẹ̀sìn lọ́nà kan ṣoṣo Ọlọ́run lè ṣe.
Bẹ́ẹ̀ni.
He is Al-Khaliq, the creator, the maker. He is Al-Alim, ọba tó lóye ju gbogbo èèyàn lọ. Mummy, ah, mummy, ẹ ṣe dáadáa, ẹ ṣe dáa. Love does not want to endure.
Therefore, love was the fulfillment of the law. The truest of all religion is love. Even in the face of love, God will bow, and God is the absolute truth.
Mummy, ẹ má sunkún, ẹ má sunkún mọ́. Ká dúpẹ́ f'Ọlọ́run pé ara ọmọ yín ti balẹ̀. So, you take care and take your pills. Have enough rest, okay? So, mummy, ẹ má sunkún mọ́, ṣẹ gbọ́. All right. Next patient, please.
Have I not failed as a mother? Have I not failed as a mother?
For I am with you made unto salvation.